Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́tí ń láǹfààní láti máa wò wá ní dédé àsìkò yìí. Ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò yìí. Mo mọ̀ pé lápá ibìkan lè jẹ́ bí ọwọ́ ọ̀sán lẹ ti ń wò wá báyìí, wọ́n lè jẹ́ bí ọwọ́ ìrọ̀lẹ́ lẹ́yìn wó dẹ̀ lè jẹ́ bí ọwọ́ alẹ́ òun náà ló jẹ́ máa wí pé ẹ kú dédé àsìkò tó bá àsìkò tẹ́ ẹ wà mu. Èní tí a wà yìí tún ní ọjọ́ kẹjọ nínú oṣù kejì ọdún 2022, 8 February 2022. Lágbára Ọlọ́run, ẹ wò ẹ̀yìn ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́, àkókò ní bá wọn ròde ìbànújẹ́ lágbára Ọlọ́run. Ìjáde àti ìwọlé wa kò ní bí aráyé nú, àní bá aráyé fọwọ́ tì í. Àwa tá a wà lápá bí yìí bá àkókò ti mọ jáde ní dédé àsìkò yìí. Ẹ wò, ayọ̀ àtàláfíà ní ó jẹ́ tèyí, ní ó jẹ́ tèmi. Àjíire bí ṣàlàáfíà lẹ́wà. Mo tún kí yín kàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ tago ìránnilétí, ẹ máa share, ẹ máa drop comment yín. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, àǹfààní wà fún yín láti follow wa ń bẹ̀. Ẹ mọ comment, ẹ mọ share rẹ̀, ẹ mọ like, ẹ jẹun sọ́bọ̀ tí wọ́n sọ. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22, níbẹ̀ náà ẹ follow wa, kẹ́ ẹ máa drop comment yẹn, máa like, ẹ máa bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn mọ ìgbádùn tẹ̀ ń rí lápá bíi lọ́dọ̀ tiwa. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé àǹfààní pọ̀ fún yín gan-an lóní jàǹtìrẹrẹ láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ṣe rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ rí tí rọra ń kọjá lójú amóhùnmáwòrán yín, òun náà ní kẹ́ ẹ pè. Gbogbo bẹ́ẹ̀ ti ṣe, gbogbo bẹ́ẹ̀ ti rìn náà ni wọ́n jẹ́ kó dé sí ti gbọ̀yìn láti yàrá ìpolówó ọjà wá hàn yín. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń gorí afẹ́fẹ́ ní dédé àsìkò yìí níléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀tẹ̀ ló níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́ẹ̀gún bá dé gbangba fọ̀hún bí eégún, bó òòṣà bá dé gbangba fọ̀hún bí òòṣà, ẹyẹ méjì kì í jáṣà, bẹ́ẹ̀ sì rèé ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ní Àánú Olúwapọ̀ Àdìọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Fún àǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, àbẹ́yìn tó jẹ́ pé ẹ ti wà pẹ̀lú wa náà ṣùgbọ́n tí ẹ ò rántí, ẹ̀mí láǹfààní láti rán yín létí wípé abala méjì náà ni abala ètò Ojúmọ́ Aláyọ̀ ní. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa kó àwọn ìròyìn tá a ti kó wálé ní, torí àwọn ìròyìn yẹn ó ń bẹ́ẹ̀ bì í. Daily Post wà bí, Vanguard wà bí, Punch ń bẹ́ẹ̀ bí, gbogbo ẹ̀ ló ní rẹ́gẹ́dẹ́ fín náà ni wọ́n wà bí. Ibẹ̀ náà láti máa wá ka àwọn ìròyìn yẹn sétí gbọ́ ní abala àkọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ láti máa mú ìròyìn kan tàbí méjì tàbí mẹ́ta, a máa mú wá sí etí ìgbọ́ yín tá a jọ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ já bọ́ sí abala àkọ́kọ́. Abala àkọ́kọ́ yìí òun pín sí méjì ní tiẹ̀. Máa ka àwọn kókó yẹn sí létí. Nígbà tí máa ka àwọn kókó yẹn sí létí tán, a ó lọ sókè lọ́hùn-ún. Tá.
A bá lọ, tá a bá wá padà dé, á ṣẹ̀ṣẹ̀ wá wọnú ìròyìn náà lónìsàn. Bàbá tí wàá kàròyìn ibẹ̀ náà láti wá gbà já sí abala ẹlẹ́ẹ̀kejì, bí ìgbà téèyàn kò nu yàrá kan tá a fi bọ́ sí kan náà ni. Ẹ jẹ́ kí n ka kókó àkọ́kọ́ sí ilé tí Daily Post, òun náà ló ní ilé. Ẹ wò ó, ṣe rí gómìnà Zulum, kódà ní báyìí ọ̀rọ̀ burúkú tẹ́tẹ́, ọ̀rọ̀ tí kún gbọ́ títí ẹ̀ fi ń di, wọ́n ti ń dáná ya gidi gan ni lórí wípé ó ní àwọn agbésùmọ̀mí yìí lóòótọ́ ni wọ́n ti ronú pìwàdà lóòótọ́ gan ni. Bó wá lọ̀rọ̀ jẹ́ tó fi bẹ̀rẹ̀ sí ní dáná ya gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ ó gbọ́ láàárọ̀ òní. Eléyìí náà wà bí yìí, Daily Post lọ́kọ́, Punch náà ni. Ẹ wò ó, ìjọba àpapọ̀ lè tiẹ̀ fẹ́ wò ó wípé bóyá kí àwọn wá ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti mú Sunday Ìgbòho padà. Eléyìí náà wà bí bó o ni wọ́n ti rìn máa kà sí létí láàárọ̀ ìní. Bákan náà, ìròyìn eléyìí ń bẹ ń bí yìí, Punch ló ní àwọn ẹgbẹ́ ti Islam kan ni wọ́n mọ̀ ti takú wọn, kódà wọ́n ti kojú Ọ̀ṣínbàjò ni lórí èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ, tí wọ́n sì ní ẹ wo, mùsùlùmí tó bá ti jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá nìkan ló láǹfààní láti díje dupò ààrẹ. Kódà ọ̀rọ̀ yìí bá ti ń kú òun kan, òun náà là ń bọ́ sí kan. Bí ìwọ náà ṣe jẹ́, màá kà sí létí lénìí. Eléyìí náà wà bíi Dálọ́ǹgì, òun ló ti sọ fún Àtíkù, Tinubu àtàwọn míì wípé ẹ jẹ́ ya lọ́mọ bẹ́ẹ̀ ti díje dupò aṣòfin àgbà. Ẹ wò ó, ẹ tí ẹ lè jẹ ààrẹ mọ́ bọ́rọ̀ ṣe wà níbi tọ́wọ́ dé dúró, kò sáǹfààní fún yín láti darí orílẹ̀-èdè kí ẹ yá tètè lọ́mọ bẹ́ẹ̀ ṣe lọ wáyè kẹ́ lọ díje dupò aṣòfin àgbà. Ìyẹn náà bẹ́ẹ̀ bí yìí, má kà sí létí. Bákan náà, eléyìí wà bí yìí, gómìnà Nyesom Wike, òun ló ti sọ̀rọ̀ tó sì ti pe ìpè fáwọn ẹmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wo ẹ̀jẹ̀ rèé, kódà ń ṣẹ̀jẹ̀ gidi gan ni. Ló bá pariwo pé ẹ dákun, ẹ gbà wá, ẹ gbà wá. Ọ̀rọ̀ eléyìí òun náà wà bí yìí. Eléyìí náà bẹ́ẹ̀ bí yìí, bó ti di wípé àjọ Afẹ́nifẹ́re àti àjọ YC, àwọn gan wọ́n mọ̀ ti sọ̀rọ̀, bó ti di wípé ìjọba orílẹ̀-èdè Benin ni wọ́n sún àtìmọ́lé Ìgbòho, ni wọ́n sún síwájú. Bó o leléyìí náà ṣe jẹ́, ẹ wò, ọ̀rọ̀ Ìgbòho ó pọ̀ bí yìí lẹ́nu àwòká sí létí lágbára Ọlọ́run. Bákan náà ni ìròyìn eléyìí òun náà bẹ́ẹ̀ bí yìí, àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa àwọn ará ìlú 44 ní ìpínlẹ̀ Niger. Ìyẹn náà wà bí. Ẹ wo àwọn kókó ìròyìn tá a ti kó dé láàárọ̀ tèmi, òun náà nìyẹn. Ẹ bá àǹfààní bá dẹ̀ tún gbà wá, a ó tún mẹ́nu bà á jù báyìí lọ. Ẹ já lọ sókè lọ́hùn-ún náà. Tá a bá lọ, tá a bá padà dé, á wọnú ìròyìn náà lónìsàn táwa mọ̀ kà sí létí. Ojúmọ́ aláyọ̀lẹ̀ ń gbọ́. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Mo ti sọ lẹ́ẹ̀kan pé bá a bá lọ, bá a bá padà, á wà á mú àwọn òròyìn náà, a ó bẹ̀rẹ̀ sí ní máa kà fún yín lẹ́yẹ òsọ́kà. Eléyìí náà ni màá kọ́kọ́ fi ṣáájú, òun náà ni kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà sí yín létí lẹ́ẹ̀kan, níbi tí gómìnà Babagana Umara Zulum ti ìpínlẹ̀ Borno, òun gan náà ni wọ́n mọ̀ tí ń dáná fún ìyá báyìí o, lórí wípé ó níṣẹ́ rí o, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ti Boko Haram tó ronúpìwàdà, ó ní lóòótọ́ ni wípé wọ́n ti ronúpìwàdà. Àjọ Òríwà eléyìí tó jẹ́ àjọ tí ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, òun ló ní gómìnà gbọ́dọ̀ tiẹ̀ kọ́kọ́ fi kó dáwọ́ bojú ẹ̀ fún irú ọ̀rọ̀ tó sọ wípé ó ń gbárùkù ti Àwọn agbésùmọ̀mí. Zulum ló di wípé láàrin ọjọ́ díẹ̀ sẹ́yìn, òun náà ló ní òun ní ìgboyà. Ó ní kódà òun fi ọwọ́ òun gbáyà báyìí, tóun sì ń gbẹ̀rọ wípé ìdá 90 nínú ìdá 100, ìyẹn 90% àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n ti yọ̀ǹda ara wọn fún àwọn ológun ni wọ́n ti ronúpìwàdà lóòótọ́, tí wọ́n sì hùwà bàjẹ́ mọ́. Bákan náà ló wá sọ̀rọ̀ yìí nígbà tó di wípé gbogbo àwọn nǹkan tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣèjọba aláṣẹ Buhari àtàwọn ọmọ ológun lè Nàìjíríà fún wípé wọ́n gba ìyọ̀ǹda àwọn agbésùmọ̀mí. Nígbà tó wá sọ̀rọ̀ ni wọ́n wá di wípé àwọn ẹgbẹ́ náà ni wọ́n rán gómìnà Zulum létí nípa bó sì di wípé púpọ̀ nínú àwọn orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló di wípé àwọn wọ̀nyí ni wọ́n ti bàláyé jẹ́, tí wọ́n sì ti dàrú. Kódà ọmọ ò mójú aya mọ́, ayagun ò rọ́kọ mọ́ ní dédé àsìkò tí wọ́n wà yìí, débi pé oníkálukú tí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ló wá ní wípé kí ló dé tí gómìnà ọ̀hún tó wá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ ra àwọn agbésùnmọ̀mí yìí létí, tó wá ní wípé wọ́n ti ronúpìwàdà, wọ́n ti ṣèrìbọmi, wọ́n ti di àtúnbí, wọn ò wà bàjẹ́ mọ́. Nígbà tó di wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ìṣèjọba yìí, òun náà ló di wípé ẹnikẹ́ni tó bá ti ti ìdà pa ni ká ti ìdà pa òun náà ni. Kí ọlọ́dẹ tí gómìnà Zulum fi wá wò ó wípé ẹ̀yìn àwọn agbésùnmọ̀mí, àwọn ẹgbẹ́ Boko Haram, pé wọ́n ti ronúpìwàdà, kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n sì mọ́ lọ láyọ̀ àti àlàáfíà. Nígbà tó wá ní wọ́n ẹ wò ó, ó dàbí ẹni pé ìjọba àpapọ̀ wa yìí, wọn ò ṣe é tó, kódà wọn ò hu ìwà tó dáa fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí, nítorí pé àwọn agbésùnmọ̀mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn ti pa lẹ́kúnjayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí ló di wípé wọ́n ti pàdánù àwọn èèyàn wọn, púpọ̀ nínú àwọn ọmọ onó ti di pé wọ́n ti ya àwọn òbí wọn, wọn ò ríra wọn títí dì ní. Ẹ wá ní wípé o wọ́n ti ronúpìwàdà wípé kí wọ́n mọ lọ láyọ̀ àti àlàáfíà, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Wọ́n ní irú ọ̀rọ̀ báyìí kò tiẹ̀ yẹ ká mọ gbé lẹ́nu gómìnà, wípé òun gan ló wá tó ń fi ọwọ́ ra àwọn agbésùmọ̀mí lórí, òun ló ń pọ̀ wọ́n sẹ́yìn, tó tún wá ń fún wọn lọ́jà wípé àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram o tí wọ́n jẹ́ agbésùmọ̀mí, wípé wọ́n ti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn, wọ́n sì ti di àtún, wípé wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ìpè ìjọba àpapọ̀ náà tó wá ní pé kí wọ́n gbà yọ̀ǹda wọn, kí wọ́n mọ̀ lọ. Ẹ wo ìròyìn eléyìí, ó gùn, kò sì dùn mọ́ nínú púpọ̀, nítorí ti di wípé wọ́n ti dáná fún gómìnà Zulum yá lórí wípé ó ní àwọn agbésùmọ̀mí lóòótọ́ ni wípé wọ́n ti ronúpìwàdà tí wọn ò sì ṣe bẹ́ẹ̀ mọ́. Àǹfààní wà fún yín láti lọ ka ìròyìn eléyìí síwájú àti síwájú sí. Kọ́lọ́hún ó ṣàánú wa àbẹ́ẹ̀rí báyìí. Eléyìí náà bẹ́ẹ̀ bí yìí, Daily Post ní níbi tí ẹni tó jẹ́ alákòóso fẹ́tò ìdájọ́ àti amòfin àgbà ilé wa, Abubakar Malami, òun ló ti ní wípé ìjọba àpapọ̀ ò ní dá sí ọ̀rọ̀ fífi ojú ẹni tó jẹ́ ajìjàgbara ọmọlẹ̀ Yorùbá ẹ̀yẹ Sunday Ìgbòho, àwọn ò ní dá sí ṣíṣe ìdájọ́ rẹ̀ àbí fífi ojú rẹ̀ ba ilé ẹjọ́ o. Malami ló ní wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ kí òfin o kó tiẹ̀ rulẹ̀ kó ṣe ara rẹ̀, kí wọ́n jẹ́ kó òfin kó gbé ìgbésẹ̀ rẹ̀, kí wọ́n sì jẹ́ kó òfin kó jẹ́ òfin lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho àti lórí ìgbẹ́jọ́ rẹ̀ ní ilẹ̀ olómìnira ti Benin. Bákan náà ló jábọ̀ wípé ìjọba àpapọ̀ wọ́n lè tiẹ̀ fẹ́ wò ó wípé ó ṣeé ṣe o kí àwọn dá Ìgbòho padà sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n bá ti dájọ́ fún un tán ní ilẹ̀ olómìnira ti Benin. Ẹni tó jẹ́ amòfin àgbà ló sọ lójú ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti Channels lánàá. Nígbà tó sọ̀rọ̀ náà ló wá ní wípé ó sọ̀rọ̀ lórí pé bóyá ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ kí wọ́n wá ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti fi mú Sunday Ìgbòho padà. Ó wá ní àmọ́ oníbàyìí o, ìjọba àpapọ̀ ò tiẹ̀ ní dá sí ọ̀rọ̀ Sunday Ìgbòho rárá, pé wọ́n ò tiẹ̀ ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe lórí ẹ̀. Gẹ́gẹ́ bí Màlàmí ṣe sọ, ó ní iṣẹ́ rí o, a ó jẹ́ kí òfin ilẹ̀ ọ̀hún kó tètè ṣe tó fẹ́ ṣe, a ó gba òfin ọ̀hún láyè láti ṣe, láti gba ọ̀nà tó fẹ́ gbà. Àmọ́ o, bóyá lẹ́yìn ìgbà tó bá ti wá ṣe ìgbẹ́jọ́ tó ti dájọ́ fún un tán, a ó wá ṣẹ̀ṣẹ̀ wá wá ọ̀nà tiwa tó jẹ́ ọ̀nà lẹ́ka òṣèlú láti gbé Sunday Ìgbòho padà wá sílé. Àmọ́ ní báyìí o, ẹ̀yìn òfin orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn ò tiẹ̀ lè gé rárá débi wípé èèyàn ò lè yẹ, kò ṣeé yẹ. Ọ̀rọ̀ tó sọ yìí ni wípé àwọn ní àwọn ò fẹ́ dá sí i, bóyá kí wọ́n tiẹ̀ fi gígùn ìgbẹ́jọ́ tó fẹ́ ṣe ní ilẹ̀ òkèèrè ń bẹ̀. Àmọ́ ohun táwọn kàn lè ṣe ni wípé o kí àwọn wá ọ̀nà bóyá ní ẹ̀ka òṣèlú, káwọn wá ọ̀nà àbáyọ tó bá ti ṣe ìdájọ́ fún tọ́nà, kó wá mọ̀ bọ̀, kó wọn padà bọ̀ wá sílé. Àmọ́ ní báyìí o, òfin tó wà ní ọwọ́ àwọn nínú òfin o, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe é ṣe ń bẹ̀. Àmọ́ lóòótọ́ ni wọ́n mọ̀ pé Ìgbòho yìí òun ló wà ní àtìmọ́lé ní ilé olómìnira ti Benin, tí wọ́n wá sì ní wípé gbogbo nǹkan tí àwọn fẹ́ wò yìí, wọ́n ní ó ṣeé ṣe kí àwọn wò ó, kí àwọn wá gbé padà wá lẹ́yìn ìgbà tí ó bá ti parí ìgbẹ́jọ́ rẹ̀ tán. Wọ́n ní àwọn kọ̀ọ̀kan dúró ná kí wọ́n ṣe ìdájọ́ fún pé bóyá tó bá wá parí ìgbẹ́jọ́ rẹ̀ ní ilé olómìnira ti Benin, wípé àwọn wàá mọ̀ bóyá àwọn ò dá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, Ìgbòho náà ló wà ní àtìmọ́lé ní ilé olómìnira Benin lẹ́yìn ìgbà tí wọ́n rọ ọwọ́ tẹ̀ tí wọ́n sì mú ní Kòtónú ní ọdún tó kọjá. Òun àti ìyàwó rẹ̀ Rọ́pò, òun náà ni wọ́n mú nígbà tí wọ́n rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany. Ìròyìn eléyìí náà ó gùn, kódà ó pọ̀ kọjá bẹ́ẹ̀. Kọ́lọ́hún ọba kó ṣàánú wa ní Daily Post òun ló ní, níbi tí Malami ti ní ìjọba àpapọ̀ lè wò ó bóyá kí wọ́n wá ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti fi mú Sunday Ìgbòho padà. Kọ́lọ́hún ọba kó ṣàánú wa ni. Ìròyìn eléyìí náà bẹ́ẹ̀ bí Daily Post lónìí, mo dẹ̀ tún rí kà nínú ìwé ìròyìn Punch, níbi tí àjọ tí ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí, àwọn ni wọ́n mọ̀ tí kojú igbákejì ààrẹ, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án nípa wípé ó fẹ́ díje du ipò ààrẹ. Ọ̀rọ̀ náà ló ti lọ káàkiri báyìí wípé Ọ̀ṣínbàjò yóò tó kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti parí ìpàdé àpérò àpapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Àmọ́ o, igbákejì ààrẹ látẹnu ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Láolú Àkàndé, ni ó ti kọ̀ tó ní ohun ọmọ nǹkan kan nípa àwọn ọ̀rọ̀ tí ń lọ káàkiri yìí o. Àmọ́ nígbà tí àjọ MURIC tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n sọ fún Ọ̀ṣínbàjò wípé àsìkò àwọn mùsùlùmí rèé lẹ́kùn gúúsù oòrùn, káwọn náà kí wọ́n tún léwájú orílẹ̀-èdè Nàìjíríà, pé kìí ṣàsìkò àwọn ọmọlẹ́yìn Kristi rèé rárá, pé àwọn mùsùlùmí o, àwọn gan ni wọ́n ní àǹfààní tó wà nílẹ̀ yìí. Ẹni tó jẹ́ adarí àjọ MURIC, Ishaq Akíntọ́lá, nígbà tó ṣàlàyé wípé àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá mẹ́ta, àwọn náà ni wọ́n ti gba ipò ààrẹ, ṣùgbọ́n tí báyìí kò tí ì sí ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí tó tiẹ̀ tí ì jẹ́ bóyá olórí orílẹ̀-èdè tó jẹ́ ti àwọn ọmọ ológun ni, tàbí ti ààrẹ, tàbí ti gbákejì ààrẹ, ìyẹn mùsùlùmí tó jẹ́ Yorùbá. Àmọ́ nínú ọ̀rọ̀ tó sọ tó sì gbé wá síwájú àwọn akọ̀ròyìn tó ti Daily Post náà, l'Akíntọ́lá ti wá ní wípé o ṣe rí o, àwọn ọ̀nà báyìí ló ti wà fún àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ Yorùbá lẹ́ka òṣèlú àti tọrọ̀ ajé. Àmọ́ ní báyìí o, kí wọ́n tiẹ̀ fún àwọn mùsùlùmí láàyè, kó má dàbí ẹni wípé wọ́n kàn fárí apá kan, wọ́n dápá kan sí ni, wípé kí wọ́n jẹ́ káwọn mùsùlùmí káwọn náà tí wọ́n jẹ́ ti Yorùbá káwọn náà ṣèjọba díẹ̀ kí wọ́n rí bó ṣe ń rí. Àmọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí ni wípé igbákejì ààrẹ wa, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, kọ̀ tó ní òun ò tiẹ̀ pinnu láti kéde èròǹgbò òun láti díje du ipò ààrẹ. Igbákejì náà ló sọ̀rọ̀ yìí láti ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Láolú Àkàndé, ní ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ 7 oṣù kejì ọdún 2022. Àmọ́ pẹ̀lú bóyá sọ náà, wọ́n wá ní o, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti kéde lóòótọ́, ìyẹn àjọ MURIC ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n èyí táwọn fẹ́ kí igbákejì ààrẹ ó mọ̀ ní wípé kèétí tó àsìkò tiwọn báyìí. Wọ́n ní kódà kìtẹ̀ tí ìṣàsìkò ẹ̀wọ̀n ọmọ lẹ́yìn Kristi kankan láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn láti sọ wípé àwọn fẹ́ díje dupò ààrẹ, nítorí wípé àwọn Yorùbá tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì mẹ́ta, Ọbásanjọ́, Ṣónẹ́kàn àti Ọ̀ṣínbàjò fúnra rẹ̀, ni wọ́n ti gba ipò ààrẹ, débi pé kò tiẹ̀ tí ì wá sí mùsùlùmí kankan tó jẹ́ Yorùbá tó ti jẹ́ bóyá olórí àwọn ọmọ ológun ní ti orílẹ̀-èdè tàbí ààrẹ tàbí gbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọwá ní o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí ni wípé kí wọ́n jẹ́ káwọn mùsùlùmí tí wọ́n jẹ́ Yorùbá, káwọn fáwọn náà láàyè, kán jẹ́ káwọn náà ó ṣe é, káwọn náà ó débẹ̀, wípé àmọ́ àwọn ò fẹ́ gbọ́ wípé bí bó ti jẹ́ wípé kò tí ì sọ, kò dẹ̀ gbọ́dọ̀ sọ, àwọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ wípé Ọ̀ṣínbàjò ó fẹ́ díje du ipò ààrẹ, pé àsìkò báyìí òun náà là pé kájẹ́ kó gbogbo kó wà ní equal, ní gẹ́gẹ́ tó káwọn kó kún kíkan mọ́jú kan, kí gbogbo ẹ̀ kó máa lọ lóní déédé lóní déédé ni. Tó bá ti ṣe lápá bíi, kí wọ́n jẹ́ kó tún wà náà ní apá bíi, tó bá ti ń kán sójú, kí wọ́n jẹ́ kí ó máa kán símú. Àmọ́ o, ní báyìí o, ohun táwọn wá fẹ́ ni wípé kí wọ́n mọ gbogbo ọ̀nà tí wọ́n ṣe láti rí wípé igbákejì ààrẹ kó jáde, kó dẹ̀ sọ̀rọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó dá ọ̀wọ̀ wúlẹ̀ àbí dàrúdàpọ̀, wípé òun ò mọ̀ kankan pẹ́ o, kí igbákejì ààrẹ kó jáde fúnra ara wọn báyìí, pé kí wọ́n sì sọ̀rọ̀ wípé àwọn ò fẹ́ kéde, bẹ́ẹ̀ sì rèé àwọn ò fẹ́ díje du ipò ààrẹ rárá, nítorí wípé àwọn tiẹ̀ wà lára àwọn tó jẹ́ pé àwọn ń yọ Ọ̀ṣínbàjò, àwọn ń yọ wò, táwọn dẹ̀ jẹ́ tó jẹ́ bí ẹnìkan tí àwọn wò wájú pé èèyàn dáadáa ni. Fún ìdílé o, kó má tiẹ̀ tó wá fẹ́ lọ máa wá ṣe pàṣíà wípé bóyá àwọn náà fẹ́ díje dupò ààrẹ, nítorí wípé o, wọ́n ní àwọn ò fi kọ́lọ̀ míì hàn wípé wọ́n ò rí fíìmù o, bó bá fi lè di wípé ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí bí kò bá tiẹ̀ lè wá fi èròǹgbà wọn hàn wípé àwọn fẹ́ díje dupò ààrẹ, àbí tí wọn ò bá tiẹ̀ wá jẹ́ kí mùsùlùmí tó jẹ́ Yorùbá káwọn náà ó bọ́ta kí wọ́n wá fi hàn wípé àwọn fẹ́ díje dupò ààrẹ, pé ẹ wò ó, fíìmù òun náà ni ẹ fẹ́ rí o. Eléyìí náà wà bí kódà ìròyìn yẹn ó gùn, Mo kàn ṣàrọ̀ra gé lóní kéékèèké kẹ́ ẹ lè mọ ohun tó wà lókè, kí tó wà láàrin, kó dé pé gbogbo kúkúdùn ẹ̀ òun náà ni mo ṣàlàyé fún yín ní ọ̀rí kíniwín. Ẹ lè ka ìyókù ròyìn náà, Punch kọ, Daily Post náà kọ, níbi tí àjọ àwọn ọmọlẹ́yìn mùsùlùmí, àwọn ọmọlẹ́yìn Islam jàre tó jẹ́ ti mùsùlùmí, ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì kojú Ọ̀ṣínbàjò lórí bó ṣe sọ̀rọ̀ wípé àwọn fẹ́ díje dupò ààrẹ àbí wọ́n díje dupò ààrẹ, pé àwọn Yorùbá tó jẹ́ mùsùlùmí nìkan ni kí wọ́n jẹ́ kó díje du ipò ààrẹ lákòókò yìí, pé kò sí àyè fún Ọ̀ṣínbàjò lọ́wọ́ tí wọ́n wà, pé wọ́n sì máa pè yín, kò tí ì kàn yín etí àjọ àwọn mùsùlùmí tí wọ́n sọ̀rọ̀. Eléyìí náà wà ń bí yìí, Punch ni mo ti rí níbi tí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ eré ìdárayá tẹ́lẹ̀ rí, ìyẹn amòfin Solomon Dalung, òun ló sọ wípé àwọn olóṣèlú tí ọjọ́ orí wọn bá ti kọjá 75, 65 years, wípé ẹ wò ó, ṣé ní gbogbo èròǹgbà wọn wípé wọ́n fẹ́ díje du ipò kankan lẹ́ka òṣèlú, kí wọ́n yára wípé wọ́n ti bọ̀lẹ̀, kí wọ́n ti bọ̀lẹ̀ ẹ̀yìn yẹn ẹ̀ka tó ga jù, wípé kí wọ́n rí wípé wọ́n ti bọ̀lẹ̀ bí ọdún 2023 ṣe ń bọ̀ yìí. Dalung òun náà ló wà lára àwọn tó wà níbi ìṣèjọba sáà àkọ́kọ́ ti Buhari, léyìí tó ní pé lákòókò tó lè di Nàìjíríà wáyò, ẹni tó jáfáfá, ẹni tó ní okun, ẹni tó ní ìmọ̀ lórí tó kún, tó lè sáré fi méjì ro mẹ́ta, tá sáré mọ tó wá láì lo calculator, òun gan ni wọ́n wá láti díje du ipò ààrẹ ní sáà tá a wà yìí. Bákan náà ló sọ̀rọ̀ yìí nígbà tó di wípé ó tẹ̀lé ẹnìkan tó jẹ́ pé ó mọ̀ nípa ọ̀rọ̀ tíátà àtọ́jọ́ ń rìn lọ náà ló wá ní wípé lẹ́yìn tó jẹ́ pé òun náà ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lọ́dún 2023 nílùú Àbújá, ìyẹn ọmọọba Adéwọlé Adébáyọ̀. Nígbà tó sọ̀rọ̀, Adébáyọ̀ ló ṣàlàyé aláṣẹ Muhammadu Buhari bíi ẹnìkan tó jẹ́ wípé ó jẹ́ bíi last card ní ẹ̀ka òṣèlú, léyìí tó di pé àwọn ni wọ́n ti ń darí orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ fi kún wípé àsìkò ní báyìí, bóyá a fẹ́ mú àwọn olóṣèlú tí wọ́n ní owó lọ́wọ́ ni àbí àwọn tí wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ láti lè mọ bí wọ́n ṣe ṣe àyípadà orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àsìkò báyìí rè tó jẹ́ wípé kó lè Nàìjíríà ká tiẹ̀ wò kọjá ẹgbẹ́ òṣèlú PDP tàbí ẹgbẹ́ òṣèlú APC nípa bóyá a fẹ́ mú ààrẹ lórílẹ̀-èdè, pé kí ìrònú wa kó kọjá PDP, kó kọjá APC. Wọ́n ní àmọ́ o, ká jẹ́ kí ìrònú wa kó wà nípa bí a ó ti mọ ẹni náà tó tiẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ láti fún wa ní tí à ń fẹ́. Ọ̀rọ̀ yìí náà ló sọ lẹ́yìn ìgbà tí Adébáyọ̀ kéde ọ̀rẹ́ tó ní òun ní ìgbàgbọ́ wípé ẹnikẹ́ni tó bá ti kọjá, tó bá wà láàrin ọdún 75 sókè, wípé kí wọ́n tiẹ̀ jẹ́ kí gbogbo agbára tí wọ́n ní kó bọ́ sí ọ̀nà aṣòfin àgbà, ìyẹn Senate, kàkà tí wọ́n fi wá mọ́ lé ààrẹ pa ọ̀fẹ́. Ó ní ẹ wò ó, gbogbo ipò eléyìí tó bá ti jẹ́ ti àpapọ̀ tó wà lókè yìí, kí wọ́n yọ̀ǹda rẹ̀ fún àwọn ọ̀dọ́. Wọ́n ní àtìgbà tí wọ́n ti wà ní kékeré, ìyẹn láti 1999, òun náà ló di pé a ti ń fi ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ yìí tá a ti fi wọ́n tàfàlà. Àmọ́ nígbà iná àti ẹ̀ tí ìwà kọ́ ọjọ́ ọ̀la rere àti ìkọ́ fún wọn. Ó ní fún ìdí eléyìí o, ká tiẹ̀ rí wípé a yàgò, ká jẹ́ kí àwọn ọ̀dọ́ yìí kí wọ́n tiẹ̀ lé ọjọ́ iwájú wọn, káwọn náà ó rí gbámú. Nígbà tó bá rí gbámú, inú wọn ò mọ̀ dùn. Nígbà tó bá rí ṣe o, ẹ wò ó, bóyá tí wọ́n bá rí ṣe àbí tí wọ́n bá rí ṣe o, á wà mọ̀ pé àwọn gan ni wọ́n wà mọ̀ tàbùkù síra wọn. Wọ́n ní àmọ́ ní báyìí, àwọn ò tiẹ̀ fẹ́ ká wá mọ gbá bọ́ọ̀lù, ká mọ yí koto kan lórí nǹkan tí ò sí, wípé a ò fẹ́ ẹnikẹ́ni tó bá wà láàrin ọdún 75 sókè kí wọ́n tiẹ̀ ní èròǹgbà pé àwọn fẹ́ díje dupò ààrẹ débi wípé wọ́n ó sọ̀rọ̀. Ẹ wo ọ̀rọ̀ ààrẹ yìí, wọ́n ní ó jẹ́ ipò kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló béèrè fún. Wọ́n ní ẹni tó bá ní agbára, ẹni tó bá dẹ̀ lọ bẹ̀ láti lè ṣe àwọn ojúṣe tá a fẹ́, òun náà ni a fẹ́ kó wà ńbẹ̀. Ká má tiẹ̀ wá wò wípé ẹni tó bá ti dàgbà, irọ́ wọn làwọ̀ fẹ́ ẹni tó bá dàgbà, ẹni tí a ó tiẹ̀ lè darí, ẹni tí a ó lè sọ̀rọ̀ fún, ẹni tí ó mọ ẹsẹ̀ ọ̀tún yàtọ̀ sí ẹsẹ̀ òsì, tó sì mọ bí ó ṣe gbé lọ́tọ̀ọ̀tọ̀, òun náà la fẹ́. Ó ní ọ̀rọ̀ yìí náà ló sọ sí gbogbo àwọn tí wọ́n ti kéde èròǹgbà wọn, àwọn bíi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó Bọ́lá Tinubu, ìyẹn Ahmed, àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Alhaji Atiku Abubakar. Ó ní ṣe rí Àtíkù yìí àti Tinubu yìí, àwọn gan ni wọ́n dàgbà jù nínú àwọn tí wọ́n ní èròǹgbà wọn. Wọ́n ní òde débi wípé lọ́nà kan àbí lọ́nà kejì, wọ́n ti kéde wípé àwọn fẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2023, pé káwá wò ó wípé ọjọ́ orí wọn yìí ó ti pọ̀ jù, pé àwa ò fẹ́ o. Wọ́n yìí nìsín Àtíkù Abubakar 85 ni wọ́n, 78 years. Wọ́n ní Tinubu yìí, àwọn tí ń gbẹnu lé 70, 70. Wọ́n ní kódà ààrẹ wa tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ báyìí bẹ́ẹ̀, aláṣẹ Buhari, wọ́n ní àwọn jẹ́ 89, 79 years. Wọ́n ní ká wò ó pípọ̀ ti pọ̀ jù, kí nìkan tá a fẹ́ kí wọ́n ṣe pé kí wọ́n tiẹ̀ nílé ṣe ń tá a fẹ́ lóòótọ́. Ẹ wò ó, ìròyìn eléyìí òun náà ó gùn, kódà ó kọjá bẹ́ẹ̀.
Ẹ mọ̀ jẹ́ ká jù báyìí lọ. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn náà. Punch ló kọ. Wọ́n ní ẹ lọ díje du ipò aṣòfin àgbà, ẹ lè jẹ ààrẹ mọ́. Dalung ló sọ bẹ́ẹ̀ fún Àtíkù, Tinubu àti àwọn ìyókù. Eléyìí náà wà bí yìí, Vanguard, ibẹ̀ ni mo ti rí níbi tí gómìnà Wike òun ló ti gbé iṣẹ́ lé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ yẹn. Gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers, ó ti wá ké sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wípé o kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, kí wọ́n sì rí wípé àwọn gba agbára lọ́dún 2023. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ní ẹ wò ó, ó ń ṣòjòjò púpọ̀ púpọ̀. Ó ní ní báyìí adẹ̀ gbọ́dọ̀ dá a padà, a gbọ́dọ̀ rí wípé a dá a lára yá. Gómìnà Wike tó wà ní ìlú Kaduna lórí àbẹ̀wò sí gómìnà tẹ́lẹ̀ rí Ahmed Mohammed Makarfi, òun ló ṣàlàyé wípé nígbà tó sọ̀rọ̀ nípa àwọn ètò ìdìbò àti àbájáde ẹ̀ láìpẹ́ yìí, níbi tó ti di wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti pàdánù púpọ̀ láwọn ẹsẹ̀ kúkú. Ó ní amúyì Nàìjíríà báyìí, wọ́n ní ó ti sú wọn. Ohun tó ń nírò báyìí ni wípé kẹ́gbẹ́ òṣèlú PDP kó wá jókòó padà, kó gbé ìkúdà ṣàkóso, kí wọ́n sì dá gbogbo ògo tó ti nù, kí wọ́n ó dá padà fórílẹ̀-èdè yìí. Gómìnà Wike ló ní ló sọ fún àwọn èrò wípé ẹ wo, ẹgbẹ́ òṣèlú PDP nìkan ni ẹgbẹ́ náà tó ní tí orílẹ̀ Nàìjíríà ní ìrètí nínú ẹ̀. Ó ní lóòótọ́ òun ò wá sọ fún yín pé kí ẹ lọ díje dupò ààrẹ, àmọ́ nígbà o ẹgbẹ́ kan tiẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ wà fún yín wípé tẹ́ ò mọ̀ wípé bóyá òun lẹ fẹ́ dìbò fún àbí abẹ́ ẹ̀ lẹ fẹ́ lọ. Ó ní tiwa ni wípé kí a rí wípé ẹgbẹ́ òṣèlú tiwa ó wà déédéé. Àmọ́ o ní báyìí, ká jẹ́ ká mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú tó lè darí orílẹ̀-èdè Nàìjíríà tó mú àyípadà bá òun náà là wá. Fún ìdí eléyìí o, ẹ jẹ́ kí gbogbo ẹgbẹ́ òṣèlú PDP, ẹ jẹ́ kí wọ́n dìde, kí wọ́n jí, kí wọ́n má sùn mọ́. Àwọn èèyàn ẹgbẹ́ òṣèlú APC ó ti sú wọn wípé change change tí wọ́n pariwo, change kéékèèké nìkan ló ń fún wọn, wọn ò fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Wọ́n ní àmọ́ ní báyìí wọ́n ti wá ní ìrètí padà wípé PDP ló lè ṣe é tí yóò sì ṣe tá a fẹ́ fún wa. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn eléyìí náà. Daily Post lónìí, Vanguard náà gbẹ̀mú ti ka eléyìí níbi tí gómìnà Wike òun ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì ti pa ọmọ ẹgbẹ́ òṣèlú PDP níjà wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ń ṣòjòjò, kódà ó ń ṣẹ̀jẹ̀, ẹ jẹ́ á dìde ká gbà á là nítorí pé ẹgbẹ́ òṣèlú PDP gangan ló lè ṣe tá à ń fẹ́ báyìí. Eléyìí náà bẹ́ńbì yìí, Vanguard, ibẹ̀ ni mo ti rí Yomi Aliu tó jẹ́ agbẹjọ́rò, òun náà ló jẹ́ agbẹjọ́rò fún ajàgbara ọmọlẹ̀ Yorùbá olóyè Sunday Adéyẹmí lẹ́yìn tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho. Lánàá òun ló ti wá iṣẹ́ lójú ọ̀rọ̀ wípé ìjọba ilẹ̀ olómìnira ti Benin ni wọ́n ti yanjú gbogbo ọ̀rọ̀ láti tún fi kún àtìmọ́lé Sunday Igboho, pé kí wọ́n tún fi oṣù 6 kún. Ìgbòho yìí òun náà ní ọwọ́ tẹ̀ ní ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ 19 oṣù July ọdún 2021, ló jẹ́ pé ọwọ́ àwọn tí wọ́n jẹ́ agbófinró ní pápákọ̀ ọkọ̀ òfurufú tó wà ní Kòtònú níbi tó ti ń lọ sí ìlú olómìnira ti Benin, ní ìlú olómìnira ti Benin jáde níbi tó ti ń lọ sí orílẹ̀-èdè Germany, ibẹ̀ náà ni wọ́n ti mú wọn. Ló ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìkọlù ẹlẹ́jẹ̀ tó wáyé ní ilé rẹ̀ ní Sọ́kà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tó jẹ́ pé àjọ DSS náà ni wọ́n fẹ̀sùn kàn wípé ó kó àwọn ohun ìjà olóró, ó kó wọn pamọ́ sí ilé. Àmọ́ oníbàyìí o ni wọ́n ti wá ní wípé Aliu ló wá ní wípé bó ti jẹ́ pé kò tíì sí àwọn ẹ̀sùn ọ̀daràn kankan àbí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n tiẹ̀ ti fi lọ Sunday Igboho àbí tí wọ́n tiẹ̀ ti fi kàn án, àmọ́ ilẹ̀ olómìnira ti Benin ni wọ́n wá ní wípé àwọn sì ti tún gbé ìgbésẹ̀ báyìí láti jẹ́ kí Sunday Igboho kó sì wà ní àtìmọ́lé wọn síbẹ̀. Wọ́n ní ẹ wò yàtọ̀ sí ìròyìn kan eléyìí tá à ń gbọ́ láti wá agbẹjọ́rò kan tó jẹ́ ti ìjọba ìlú òmìnira ti Benin, ó ní ní báyìí wọ́n tún ti wá ní wípé àwọn tún fẹ́ fi oṣù 6 kún, wípé bó tiẹ̀ jẹ́ wípé kò tíì sí ẹ̀sùn kan tí wọ́n fi kàn án ní ilẹ̀ Kòtónú láìsí sí ìbéèrè kankan àbí ẹ̀bẹ̀ kankan tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sùn àbí ìwà tó wù láti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n á ní ṣùgbọ́n o, àtìmọ́lé rẹ̀ yìí òun gan náà ló tako ẹ̀tọ́ ọmọnìyàn. Aliu ló sọ̀rọ̀ yìí nínú bó ti di wípé wọ́n tẹ̀síwájú láti máa wò ó wípé kí Sunday Igboho kó sì tún wà ní àtìmọ́lé lẹ́yìn oṣù 6 tó tọ́ látìmọ́lé yìí. Òun náà ni wọ́n tún wá ní wípé wọ́n tún fẹ́ fi kún àtìmọ́lé ẹni tó jẹ́ aṣáájú wọn, ìyẹn Sunday Igboho, fún oṣù 6 míì, lẹ́yìn tí wọ́n wá wò wípé kò tiẹ̀ sí ètò ìdájọ́ tó yè kooro mọ́ báyìí fún Sunday Igboho tàbí fún àwọn tí wọ́n tiẹ̀ wà níbẹ̀, nítorí wípé àtìmọ́lé yìí òun gan ló tàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn. Wọn á ní àmọ́ oníbàyìí ó ti wá tó àkókò báyìí wípé káwọn ó dìde fúyà, Káwọn ó dẹ̀ lọ pé àwọn ò fẹ́ lọ gbìjà Sunday Igboho níbi tó wà. Bó ti wá di wípé bọ́jọ́ ti ń gorí ọjọ́ báyìí, òun náà ló wá di wípé ọ̀rọ̀ Sunday Igboho ó dàbí ẹni wípé kò fẹ́ máa yé ìjọba àpapọ̀ mọ́. Àmọ́ o, nígbà tí ẹni tó jẹ́ akọ̀wé Yorùbá Council of Elders, ìyẹn ìgbìmọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá, ìyẹn Dókítà Kúnlé Ọlájídé, òun ló wá fi ojú kò tọ́ wo ọ̀rọ̀ yìí tó ní àá wọn ò lè ṣe léyìí nítorí wípé ó yẹ kó jẹ́ ìgbìmọ̀pọ̀ àwọn ètò ìdájọ́. Àmọ́ ní báyìí, ó mọ̀ rò wípé ìjọba kankan tiẹ̀ lè dá sí ọ̀rọ̀ yìí nítorí wípé àwọn ní aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú olómìnira ti Bẹ̀nẹ̀, táwọn ò dẹ̀ rò wípé ọ̀rọ̀ yìí bóyá ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní kódà ó ràn gan wípé kò tiẹ̀ yẹ kó rí báyìí, àti pé kò yẹ kí wọ́n ṣe kó má tiẹ̀ gbìyànjú pé àwọn tó fẹ́ ṣe àbí àwọn tó fẹ́ fi oṣù 6 kún àtìmọ́lé Sunday Igboho, wípé àtìmọ́lé yìí ó jẹ́ nǹkan àbí àfikún yìí ó jẹ́ nǹkan tí etí ò gbọ́dọ̀ bá yàn gbọ́, nítorí wípé kò jẹ́ nǹkan tó tiẹ̀ bu ìkúni. Fún ìdí eléyìí, àwọn ò tiẹ̀ gbọ́dọ̀ gbà ní báyìí o. Wọ́n wá ní wípé kí wọ́n wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti aláṣẹ Muhammadu Buhari pé kí wọ́n yà tètè mọ̀ bí wọ́n ṣe dìde, kí wọ́n kọjá lọ sí olómìnira àti Benin, kí wọ́n lọ mọ̀ bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ Sunday Igboho sí àti ti Nnamdi Kanu, nítorí wípé wọ́n tẹ̀ tí ń tàpá sí ẹ̀tọ́ wọn. Ẹ wo ìròyìn eléyìí, òun náà gùn, kódà ó kọjá tí mo kà, ó tiẹ̀ pọ́ńbẹ̀ gidi gan ní. Vanguard lónìí, àjọ Afẹ́nifẹ́re àti àjọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti sọ̀rọ̀, kódà wọ́n fi ojú kò tọ́ wò ó bó ti di wípé ìjọba ilẹ̀ olómìnira ti Bẹ̀nẹ̀ ti fi kún àtìmọ́lé Sunday Igboho tí wọ́n ní oṣù 6 gan làwọn fẹ́ fi kún. Abẹ́rẹ́ wípé ọ̀rọ̀ yìí ẹ̀ kọ́lọ́run ó ṣàánú wa ni. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí, ó dàbí ẹni wípé òun náà ni màá fi máa kádìí ẹ̀ ńlẹ̀ ká tó bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ìròyìn eléyìí ó jẹ́ ìròyìn kan tí kò dùn mọ́ inú púpọ̀. Àwọn agbésùmọ̀mí ni wọ́n tún ti ṣe iṣẹ́ wọn tí wọ́n dẹ̀ ya bo àwọn ìjọba ìbílẹ̀ méjì ní ìpínlẹ̀ Niger, tí wọ́n ṣe ikú pa àwọn èèyàn tí wọn ò dín ní 44, ìyẹn 44, tó fi mọ́ afọ́jú kan, nígbà tí wọ́n dẹ̀ tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé. Bákan náà ni wọ́n ní pé lánàá òun náà ni agbọn agbésùmọ̀mí ni wọ́n ya bo agbègbè Ṣìrórò àtijọba ìbílẹ̀ Múyá ní ìpínlẹ̀ ọ̀hún lópin ọ̀sẹ̀, tí wọ́n dẹ̀ ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 60 owó náírà, ₦60 million, fún gbígba ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé. Vanguard náà lórí kọ wípé àwọn ọ̀rọ̀ àwọn abúlé yìí òun náà ló di wípé ó tiẹ̀ ti kan àwọn abúlé yòókù níbi tí àwọn agbébọn wọn tí wọ́n ṣekú pa àwọn èèyàn 27. Púpọ̀ nínú àwọn tí wọ́n pa yìí ni wọ́n jẹ́ obìnrin àti ọmọ ọwọ́, àwọn àtàwọn èèyàn lóríṣiríṣi náà ni wọ́n ṣekú pa wọ́n. Àmọ́ ní báyìí ló tó wá di wípé àwọn èèyàn tí wọ́n tó 44, 44, òun náà ni àwọn èèyàn yìí ni wọ́n ṣe ikú pa ní agbègbè àwọn ìjọba ìbílẹ̀ yìí tó wà ní ìpínlẹ̀ Niger. Bákan náà ni wọ́n ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé, tí wọ́n dẹ̀ ní wípé káwọn ó tó lè fi àwọn tí àwọn jí gbé sílẹ̀, àfi kí ìjọba kí ìpínlẹ̀ Niger kí wọ́n lọ wá mílíọ̀nù lọ́nà 60 owó náírà, ìyẹn ₦60 million. Abẹ́rẹ́ pé ó ní agbára torí ẹ̀yìn mú ẹlẹ́dẹ̀ àwọn agbésùnmọ̀mí ó ti wọgbà báyìí. Ẹ wo àwọn ìròyìn tá a kó wá sóde fún àsìkò yìí kò jù báyìí lọ. Ẹ jẹ́ ká bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tí màá kàn sí mú bí ìròyìn kan tàbí méjì nínú àwọn ìròyìn tí mo ti kà, akọ̀jọ́ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀ láàrin ìwọ̀nba àkókò ta nínà ni. Eléyìí tí mo mú báyìí tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, òun náà ni ti ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà níbi tí gómìnà Zulum tí wọ́n ti ní wípé ẹ̀yẹn gómìnà ìpínlẹ̀ Borno tí wọ́n ní àwọn fi ọwọ́ ẹ̀gbáyà wípé lóòótọ́ ni àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí ọwọ́ tẹ̀ pé wọ́n ti ronúpìwàdà. Ẹ gbọ́, ṣó tẹ̀yẹ kí nǹkan kan wà bíi agbésùmọ̀mí tó ronúpìwàdà? Ìgbà kan la kúkú gbọ́ tí wọ́n ní àwọn agbésùmọ̀mí wípé wọ́n sọ wọ́n di àwọn ọmọ ológun, wọ́n sọ wọ́n di sójà, wọ́n sọ wọ́n di army. Adẹ̀gbọ́ adẹ̀gbọ́ nígbòóyá wọ́n ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Àmọ́ ní báyìí tó wá di wípé wọ́n ní kí àwọn Boko Haram tí wọ́n mú, tí wọ́n mọ̀ wípé wọ́n ti pààyàn rí, tí wọ́n ti dé ẹ̀mí àwọn èèyàn légbodò, tó di wípé wọ́n sọ ẹni tó lọ́kọ tẹ́lẹ̀ rẹ̀, wọ́n sọ di ẹni tí ò lọ́kọ, ẹni tó nílé wọ́n sọ di ẹni tí ò nílé. Ẹ wá wò wípé ẹ ti fi wọ́n lẹ̀. Gómìnà Zulum náà wá jáde láti wá sọ wípé àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí yìí tí wọ́n ti ronúpìwàdà yìí pé lóòótọ́ ni wọ́n ti ronúpìwàdà, pé kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ lọ. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ yìí ṣé ó dẹ̀ rí àbí ṣé kò rí bákan? Torí nínú ìwé òfin tá a mọ̀, ó dàbí ẹni pé àwọn ọmọ yìí Nàìjíríà a ò tiẹ̀ tẹ̀lé ìwé òfin mọ́. Wọ́n ní ẹni bá ti dàpàyàn, wọ́n ní pé kí wọ́n pa òun náà. Gbogbo aládẹ̀mọ́ yẹn pé nínú constitution, ẹ̀ ń bá ti pààyàn bá pé dandan kí wọ́n pa. Àwọn agbésùnmọ̀mí yìí tó dẹ̀ di wípé wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn kan lẹ́kúnjayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan náà ti sọ di ilé tó ilé ayọ̀ náà sọ di ilé ìbànújẹ́. Ẹ jẹ́ mọ̀ pé àwọn wọ̀nyí ni wọ́n da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ẹ wá mú wọn, ẹ wá nípa ẹ ti bá wọn sọ̀rọ̀ wípé wọ́n ti ronúpìwàdà. Ẹ gbọ́, ṣé nǹkan kan sí ìrònúpìwàdà ṣó wà nínú ìwé òfin orílẹ̀-èdè yìí ni? Àbí ṣó tẹ̀yẹ kí wọ́n lè sọ irú ọ̀rọ̀ jáde wípé àwọn tẹ́ ẹ mú o, Boko Haram tẹ́ ẹ mú, tí gbogbo wa mọ̀ pé Boko Haram ni wọ́n tán ń pa àwọn èèyàn, tán dáná sunlé, tán lọ káàkiri, tán ṣe gbogbo ẹ̀, ẹ wá ní wípé wọ́n ti ronúpìwàdà lóòótọ́. Ìjọba àpapọ̀ náà wá ní wípé wọ́n ti gba amnesty wọn, wípé kí wọ́n máa lọ ní ìrọwọ́rọsẹ̀, pé àwọn ti rehabilitate wọn, àwọn ti bá wọn sọ̀rọ̀ pé wọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Irú ọ̀rọ̀ yìí ṣó yẹ kéèyàn máa gbọ́? Ibẹ̀ lẹ́dẹ̀ ti gbọ́yàn kan tí wọ́n ní pé ó jí ₦5 5, wọ́n nìkan lọ bẹ́ orí ẹ̀. Ẹnìkan tí wọ́n sọ pé ó jí 100, ẹni tó jí ₦1 million, wọ́n nìkan fi lẹ̀. Ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbí ẹni wípé ó ti ń dẹ̀gbẹ́, kò lọ bó ṣe yẹ kó lọ, kò wúyàn lórí mọ́. Gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, ó jẹ́ nǹkan tí ò dùn mọ́ nínú. Nígbà tẹ mú àwọn kan tẹ mọ̀ pé Boko Haram ni wọ́n, tẹ àti ọgbọ́n dẹ̀ mọ̀ báyìí pé mú wọn, ẹ wá ní pé wọ́n ti rehabilitate wọn o, wọ́n ti ronúpìwàdà o, wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́, pé ẹ lè fọwọ́ ẹ̀ gbáyà wípé ọ̀rọ̀ tí ò ti yẹ kí àwọn ìjọba wa kó máa sọ òun gan là ń rí gbọ́ báyìí. Ọ̀rọ̀ ètò ìdájọ́ ó ti mẹ́ẹ̀, kí wá lọ́nà àbáyọ, torí kò tiẹ̀ wá yé ni mọ́ báyìí. Tẹ bá dẹ̀ mọ́ ẹnìkan lénìí, tẹ gbọ́ pé n tó ṣe gan kò ju nǹkan téèyàn tẹ̀ lè sọ pé àmọ́ ṣe bẹ́ẹ̀ mọ irú ẹni bẹ́ẹ̀, òun gan lẹ́wàá mú tẹ́gbè sórí gangan gangan gangan. Àmọ́ àwọn tó bá hùwà bàjẹ́ gan, táwọn páwọn tí wọ́n dà lúrè, tẹ́ bá ti wá mú wọn, ẹ wà mọ̀ gbọ́ pé wọ́n ti ronúpìwàdà, repentant, repentant. Ṣé àwọn kan wà tán repentant ni? Kọ́ lóun bá kó ṣàánú. Àti tẹ́lẹ̀ kejì tí mo tún rí níbí báyìí tí mo tún fẹ́ sọ, òun náà ni títí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Arákùnrin, èmi ò kúkú rò pé títí di àsìkò yìí wọn ò tiẹ̀ tí rí kókó ẹ̀ṣẹ̀ kan báyìí so mọ́ lẹ́sẹ̀, lẹ́yìn wípé wọ́n ní ó kó ohun ìjà pamọ́ sínú ilé. Ó dẹ̀ lọ sí ilẹ̀ lómìnira ti Benin báyìí nìsín, ó wà ńbẹ̀ láti ọjọ́ yìí. Àtiwákà nínú ìròyìn mi wípé wọ́n fẹ́ fi oṣù 6 tún kún wípé kó ṣì wà látìmọ́lé fún another 6 months. Bẹ́ẹ̀ kẹrẹ ìjọba àpapọ̀ àwọn ní kò sí nǹkan kan táwọn fẹ́ ṣe sí. Ẹ gbọ́, ṣé ọ̀rọ̀ yìí ṣó yẹ kó rí báyìí ṣá? Ẹni táwọn èèyàn ti ń wò pé ẹni yìí lágbó orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ẹni yìí lágbà wá lọ́wọ́ àwọn kankan, á yọ kàńdá kú òórùn rẹ̀ sí ẹ̀dẹ̀ tán, ẹ̀dẹ̀ tí gbogbo ẹ̀ wọ́n dẹ̀ so ó dẹ̀ wà lọ́hùn. Ìgbà tá a wá rò pé bóyá wọ́n ó ṣètò ìdájọ́ yẹn tá tiẹ̀ tún yè koro tá wúyàn lórí, wọ́n wá tún ní pé wọ́n fẹ́ fi oṣù 6 kún, débi pé ìjọba àpapọ̀ wá ní pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe àfi tí wọ́n bá parí ìdájọ́ tó wà nílẹ̀, pé tó bá ti ṣèdájọ́ fún tán, àwọn lè wá rò ó pé bóyá àwọn ó wá ọ̀nà táwọn ó fi gbé padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Bóyá, wọ́n ní if possible, wọ́n ní maybe, ìyẹn túmọ̀ sí 50-50. Wọ́n pín sí méjì pé tó bá ṣeé ṣe ni, tó bá wo àwọn pé bóyá. Kí ló ẹ wo ọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó wà lẹ́ bẹ́ẹ̀ kẹrẹ́, àwọn yóò ti pariwo pariwo pariwo, gbogbo táwọn lè ṣe ni wọ́n lè ṣe pé kọ́ńtì ẹ̀fárákùnrin yìí sílẹ̀. Ẹ̀tọ́ àwọn èèyàn ló ń jà fún, ẹ̀tọ́ wa táwọn kan ti ń tẹ̀ lójúmọ́lẹ̀. Ọlákùnrin ẹni tí ò lẹ́sẹ̀ lọ́rùn báyìí o, òun náà wá ní ó wá lọ́nà wá sọ di kìíní kọ́lọ́hún ó wá fẹ́ sọ di bí ọ̀rọ̀ Jésù Kristu Olúwa wa tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tọ́ọ̀dẹ̀ tá parọ́ mọ́, tá a dé ládìí ẹ̀gún, tá a ṣe pè títí tí. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn sì ń dúró pé Olóyè Sunday Igboho pé kò gbọdọ̀ kú sátìmọ́lé tó wà yìí? Torí mo mọ̀ wípé bí nǹkan kan bá lè ṣẹlẹ̀, ogun míì oníjọba àpapọ̀ tó ń fà lẹ́sẹ̀ kán ṣáà mọ̀ bí wọ́n ṣe ṣe. Torí mi, àmọ̀ràn tèmi ni wípé kí wọ́n mọ̀ bí wọ́n ṣe, torí ó jẹ́ nǹkan tí ò tiẹ̀ dùn gbọ́ létí wípé wọ́n tún fẹ́ fi oṣù 6 kún oṣù ẹni tó wà látìmọ́lé tí ò ṣe nǹkan kan o. Ọlọ́run ó là wá bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká sọ jù bẹ́ẹ̀ nítorí àwọn ìròyìn yẹn ó pọ̀, ó pọ̀, ó pọ̀ báyìí nígbà tí a lè sọ̀rọ̀ lórí, ṣùgbọ́n kó mọ́kàn dàbí ẹni wípé kinní. Àmọ́ èmi rò mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí á débi tí yóò dé. Ọlọ́run á dẹ̀rùn wá lọ́dẹ, débi gbogbo ẹ̀ yóò gba àtúnṣe. A ó mọ ibi tí a fẹ́ bá yàrá já gan-an lónìsàn. Ẹ má gbàgbé wípé àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Ṣe lójú òpó tí YouTube bẹ́ẹ̀ yóò bá ti subscribe, ẹ gbọ̀njú kẹ́ subscribe lénìí. Ẹ bá wa subscribe ká lè mọ̀ pé ẹ dára wa lóòótọ́. Ẹ máa rí aago ìránnilétí tó wà ńbẹ̀, ẹ tẹ̀ ẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ní lórí YouTube wa. Ẹ drop comment lórí gbogbo ọ̀rọ̀ tá a ti sọ, kí lẹ̀yin rò lórí ẹ̀, kí ni èròǹgbà yín? Àǹfààní wà fún yín láti kọ síbẹ̀, ẹ kọ́, ẹ jẹ́ ká rí kéde máa ṣiṣẹ́ káàkiri. Bákan náà lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, níbẹ̀ yẹn ẹ láǹfààní láti follow wa, ẹ drop comment yín náà, ẹ máa like, ẹ máa share. Lójú òpó ti YouTube, Gbàgede Ìmọ̀ underscore, lójú òpó ti Instagram jàre, gbàgede ìmọ̀_22, ẹ follow wa ń bẹ̀ náà, ẹ kẹ̀dẹ̀ tún máa drop comment yín. Bákan náà ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ rí tó ń kọjá Lójú amóhùnmáwòrán yìí títí ọ̀sán tá ó pàdé lórí ìròyìn wa. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàárọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.